Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ Yorùbá, àwa ọmọ Yorùbá òdodo, àwa ọmọ Yorùbá tàtà. Prógrámù tàárọ̀ yìí, ètò tàárọ̀ yìí tá a fẹ́ ṣe yìí yóò ṣe ní láàánú, yóò ṣe ní láàánú gan o, yóò ṣe ní láàánú. Irú àánú wo wá ni yóò ṣe wá? Yóò ṣe wá láàánú fún ìran ọmọ Yorùbá, àwa tá a jẹ́ ọmọ Yorùbá gangan. Ẹlẹ́ẹ̀kejì ni wípé yóò tún ṣe wá láàánú fún ẹ̀sìn Islam gangan fúnra ẹ̀. Yóò ṣe wá láàánú fún gbogbo àwọn ọmọ ẹ̀dá èèyàn ní orí ilẹ̀ orílẹ̀-èdè tá a wà yìí. Kí Ọlọ́run ọba kó má jẹ́ ká kábàámọ̀ wípé wọ́n gbé ẹ̀sìn Islam wọ orílẹ̀-èdè yìí. Kọ́lọ́run má jẹ́ kí gbogbo wa ká kábàámọ̀ wípé wọ́n gbé ẹ̀sìn Islam wọ ilẹ̀ Yorùbá. Kọ́lọ́run má jẹ́ kí á kábàámọ̀ wípé a darapọ̀ mọ́ ẹ̀sìn Islam, àwa jẹ́ Mùsùlùmí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò lè tíì nítumọ̀ dáadáa o, kò lè tíì nítumọ̀ dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa tẹ̀léra wa lọ kẹ́jẹ́kẹ́jẹ́, ẹ jẹ́ ká máa tẹ̀léra wa lọ. A wá rí i wípé ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá tá a wà yìí, ó ń fẹ́ àdúrà. Ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá ó ń fẹ́ àdúrà tó péye, kódà ó ń fẹ́ sàrà, ó ń fẹ́ àdúrà tó péye, ó ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àdúrà, ó dẹ̀ ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ sàrà. Kí Ọlọ́run ọba kó ṣàánú fún wa. Ní tí oníkálukú bá ní lágbára tí ò ní gun lápá, bó ṣe ₦1 ní, bó ṣe ₦2 ní, bó ṣe aṣọ ní, bó ṣe bàtà ní, gbogbo ohunkóhùn tí èèyàn bá ní kó fi ṣe sàrà torí ìran Yorùbá, torí ilẹ̀ Yorùbá tá a wà yìí. Kí àwọn alákatakítí nínú ẹ̀sìn Islam, kí àwọn kàńdà nínú ẹ̀sìn Islam, kí àwọn tí ò gbọ́ ẹ̀sìn yé dáadáa nínú ẹ̀sìn Islam yìí, kí àwọn tó jẹ́ wípé wọ́n ń jà fún àpò ara wọn nìkan, wọ́n ń jà fún àpò ara wọn nìkan nínú ẹ̀sìn Islam yìí, tí wọ́n wá fi ẹ̀sìn Islam tí wọ́n fi bojú, kọ́lẹ̀ má jẹ́ kí wọ́n kógun ja ìran Yorùbá, kọ́lọ̀ má jẹ́ kí wọ́n gbógun wọ ilẹ̀ Yorùbá, kọ́lọ̀ má jẹ́ kí wọ́n da gbogbo wa rú, kí wọ́n pa wá run. Ká kún fàdúrà, ká ṣe sàrà gbàgbọ́dọ̀ bá ti ṣe mọ́. Èrò wọn ò kí ń ṣe kékeré o, èrò wọn ò kí ń ṣe kékeré. Fídíò tí mò ń ṣe lọ́wọ́ yìí, fídíò tí mò ń ṣe lọ́wọ́ yìí, mo múra mi lágídí láti ṣe ni. Mo pa ọkàn pọ̀ wípé mo gbọ́dọ̀ ṣe é. Fídíò náà kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá ọ̀tá mi. Fídíò yìí ó kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá ọ̀tá mi, nítorí wípé tá a bá ní ká fọwọ́ lẹ́rán, tá a bá ní ká káwọ́ gbéra, tá a bá ní ká kọ̀ pàkọ́ sí wípé kọ̀ọ̀kan wá, ṣe báwọn àáfàá ni, ṣe báwọn àáfàá ni, ṣebí kápẹ́ńtà lèmi, ṣebí dókítà lèmi, ṣebí lọ́ọ̀yà lèmi, ṣebí télọ̀ lèmi, pé kọ̀ọ̀kan mi, ṣe bá gbẹ́ lèmi.
Gbogbo àwa tá a bá wá ń kígbe pé ọkàn wa kọkàn wá, ẹ má jẹ́ ká tanra wa. Tí wàhálà bá délẹ̀, tí fìtínà bá délẹ̀, tí jàǹdùkú tí ń polongo yìí bá wọ ilẹ̀, tó bá délẹ̀, àti mo mọwọ́ àti mi ò mọwọ́, àti mo mẹsẹ̀ àti mi ò mẹsẹ̀, àti mo jẹ́ mùsùlùmí òdodo ni, àti mo jẹ́ Kìrìsìtẹ́nì ni, àti mo jóníṣẹ̀ṣe, kódà pàápàá jùlọ mi ò lẹ́sìn. Àtonílé àtàlejò ni kò ní sí ìfọ̀kànbalẹ̀ àyà, ni kò ní sí àlàáfíà mọ́ rárá, ni oníkálukú ò ní lè dúró sẹ́nuṣẹ́ rẹ̀ mọ́. Oníkálukú ò ní lè dúró sẹ́nuṣẹ́ rẹ̀ o, torí wípé ń bọ̀ lókè, ń bọ̀ lókè, ká kún fàdúà, ń bọ̀ lókè, ń bọ̀ lókè. Àwọn ládẹ́ẹ̀dẹ́ gẹ́gẹ́ bí òwe ẹ̀yin bàbá mi àgbàlagbà, òwe nípa nípayàn. Ẹ wá ní ká tó mójútó lọ́pọ̀lọpọ̀ gbogbo ọ̀nà, lọ́nà tí a ó fi dẹ́kun rẹ̀, tí ò fi ní jẹ́ wípé ó máa wá sáyé. Ọ̀nà yẹn gan lọ́fẹ̀ẹ́ dáa jù, lọ́fẹ̀ẹ́ dáa jù ká mójútó gidi lásìkò tó tọ́, lásìkò tó yẹ. Ṣé wọn yìí ṣẹ̀sìn ni là ń ṣẹ̀sìn ni? Ṣé wọn ò kì í ṣe ẹ̀sìn là ń ṣẹ̀sìn ni? Ó wá jẹ́ pé ẹ̀sìn tìsílámù yìí, kọ́lọ́ má jẹ́ kó jẹ́ àbámọ̀ fúnra Yorùbá, kọ́lọ́ má jẹ́ kó jẹ́ àbámọ̀ fún wa yìí pé àwọn baba ńlá baba wa wọ́n ṣe gbà wọ́n láàyè kí wọ́n gbẹ́sìn yìí wọlé Yorùbá. A sì lè rí wọn bá wí o, a lè rí wọn blame, torí wípé bóni ó ti rí bẹ́ẹ̀ kọ́ lọ́la ó rí, tàbí bóni ti rí bẹ́ẹ̀ kọ́ lọ́la máa rí. Ń ló mú babaláwo dífá ọ̀rọ̀ rún, gẹ́gẹ́ bí òwe ọ̀rọ̀ ẹ̀yin àgbà, wípé bóni ti rí ọ̀la lè má rí bẹ́ẹ̀, ń ló mú babaláwo dífá ọ̀rọ̀ rún. Àwọn tó gbà wọ́n láàyè kí wọ́n gbẹ́sìn yìí wọ̀lú tí wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, wọn ò ṣàṣìṣe. Ṣe bó ní irú àlàyé tí wọ́n ṣe fún wọn, ó sì ní èròǹgbà tiwọn náà lórí rẹ̀ wípé ah, kí ní ìta bá ní òní dáa, tó bá padà dáa, àwa náà la jàǹfààní rẹ̀. Pàápàá jùlọ mẹ́sẹ̀ ṣàlàyé rẹ̀ yìí, ọ̀nà tí ó gbà dáa ni wọ́n ṣe àlàyé rẹ̀. Ńlọ́fà táwọn baba ńlá baba wa tí wọ́n fi gbà wọ́n láàyè láti fẹ̀sìn náà múlẹ̀ nílẹ̀ Yorùbá, tí wọ́n sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣé bí ẹ̀sìn ìṣẹ̀ṣe wọ́n lòun ló nílẹ̀ Yorùbá láti ìpìlẹ̀ wá, wọ́n lòun ló nílẹ̀ Yorùbá. Èmi ò wá rígbà tí wọ́n ròyìn wípé àwọn ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí ó, wọ́n gbógun tàwọn kan, wọ́n gbógun tàwọn wá, wọ́n gbógun tàwọn ẹ̀yìn. Èmi ò gbọ́ rí, mi ò gbọ́ rí inú tàdí sí, èmi ò dẹ̀ tí ì gbọ́ wípé àwọn oníṣẹ̀ṣe o, wọ́n wá dìde ogun sáwọn Kìrìsìtẹ́nì wípé wọ́n gbọ́dọ̀ pa gbogbo wọn run, tàbí wọ́n dìde sáwọn mùsùlùmí pé wọ́n gbọ́dọ̀ pa wá rẹ́ kí gbogbo owó di oníṣẹ̀ṣe. Mi ì tí ì gbọ́ rí, ọlọ́dẹ ní jẹ́ ká gbọ́. Pàápàá jùlọ tá a bá tún wá wò ó síwájú, ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n ń pariwo rẹ̀ yé àwọn àfáà yìí, tó wá dàbí ẹni pé láyé ijọ́ ń ta bá wò ó nígbà tẹ́mi yìí wà ń kékeré, bọ́rọ̀ gidi lẹ̀sìn Ìsìláàmù dúró, bọ́rọ̀ gidi ẹni ẹ̀sìn Ìsìláàmù dúró, kò sí ẹgbẹ́ kan, kò sí eléyìí, kò sí tọ̀hún, gbogbo wọn sùn sójú kan ni, gbogbo wọn parapọ̀ sójú kan, kò sí ẹgbẹ́ kankan, kò sí ẹgbẹ́ kankan. Ẹgbẹ́ nàkómi ò ní o, ẹgbẹ́ yúnbàsì ní o, ẹgbẹ́ kinní kan ní o, ẹgbẹ́ kinní kan ní o, kò sí ẹgbẹ́ kankan. Ìsìláàmù dúró ní gàbádáyà, àlàáfíà sì wà, àlàáfíà wà o, torí wípé ogun níyìn ogun lọ́hùn kò fi bẹ́ẹ̀ sí.
Nígbà yẹn sì ni àwọn ibi tá a ti máa ń gúrò wàhálà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ńlòkè ọya. Wọn ní àáfàá kan dìde ń pa àwọn aráàlú, àáfàá kan kò ju yẹ lọ. Ìgbà tí bàbá fi tọ́jọ́ kan, ọjọ́ 2, ìjọba ti dìde, wọ́n ti rá a mú, wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ́ lọ́wọ́. Ẹ wò àárín yẹn, ó jẹ́ ohun tí a máa ń gbọ́ nígbà tí mo wà ní kékeré. Ṣùgbọ́n nísìnyìí, tá a bá wá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò, á wá rí i wípé ẹ̀sìn Islam yìí wọ́n ti sọ di yẹ́lẹyẹ̀lẹ. Àwọn àáfàá yìí ti sọ di yẹ́lẹyẹ̀lẹ. Kí wá ṣe pé ẹgbẹ́ tó wà nínú rẹ̀ ń lèmi takò, kò ń ṣe ẹgbẹ́ tó wà nínú ẹ̀sìn Islam ń lèmi takò, kò ń ṣe pé bíjọ ṣe wà lóríṣiríṣi iná jẹ́ kàyéfì fẹ́mi ni mo takò, torí wípé wọ́n ní ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi ń mọ́. Tí ẹgbẹ́ bá wà lóríṣiríṣi tí wọ́n gbọ́ra wọn yé, tí wọ́n jọ ń fi ọwọ́ wẹwọ́ láti gbé ògo ẹ̀sìn Islam ga, láti gbẹ́sìn Islam sókè, láti ran gbogbo mùsùlùmí lọ́wọ́, kò sí tó bàjẹ́ nú ẹ̀, kò sí tó bàjẹ́ nú rẹ̀. Ṣùgbọ́n ṣe yìí ń tọ́ wà ńlẹ̀, ń tọ́ wà ń ta, Ọlọ́run bá kó fi ìṣọ́ rẹ̀ kó fi ṣọ́ wa. Ó dàbí ẹni pé àwọn tí wọ́n wà lókè ọya, àwọn tí wọ́n wà nílẹ̀ Saudi, àwọn tí wọ́n wà nílẹ̀ Irani, àwọn tí wọ́n wà nílẹ̀ Iraki, àwọn tí wọ́n wà ní Palestine, gbogbo àwọn Islamic countries yìí tó jẹ́ wípé àwọn ò mọ̀ ju ogun lọ, àwọn ò mọ̀ ju ogun lọ, ogun, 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 ogun láàárọ̀, ogun lọ́sàn-án, ogun lálẹ́, ogun lóru, tẹ́ pé àwọn ò mọ̀ jù lọ. Bóyá ọ̀nà táwọn ń gbà ṣẹ̀sìn Islam lọ́dọ̀ tiwọn ni kò yéèyàn. Kò sígbà tí kan àbí méjì nínú wọn tí wọ́n ní máa dáná bọn yára wọn. Kò sígbà tí ò ní wáyé látẹ̀yìnwá tá à ń gbọ́ dì sí yìí. Ní tí ó yẹ kó dìjà, ní tí ó yẹ kó fa wàhálà, tó jẹ́ wípé wọ́n sá dìde dìde pé agbára yìí wà ní àbí káwọn máa para wọn. Tẹ́ bá wá wádìí ẹ̀ lọ, tẹ́ wádìí ẹ̀ bọ̀, ẹ rí wípé àwọn tó jẹ́ ilẹ̀ mùsùlùmí, ilẹ̀ Ìsìláàmù yìí ló ti wá fẹ́ burú jáì. Ó fẹ́ burú jáì. Kí pé àwọn orílẹ̀-èdè míì ní ìfà pẹ̀lú ara wọn ń fà á, ṣùgbọ́n tàwa mùsùlùmí yìí pọ̀, ó pọ̀ gan o. Dẹ àwọn ẹgbẹ́ àgbákò, ẹgbẹ́ bìlísì tí ń tara Ìsìláàmù yìí jáde, tó jẹ́ wípé wọ́n ó dúndò wípé kí wọ́n kó bọn dání, kí wọ́n kó dà dání, kí wọ́n kọ́fà dání, àdá, àáké, ọ̀bẹ, àwọn nǹkan ìjà olóró ní oríṣiríṣi tí wọ́n kó dání, tó jẹ́ wípé wọn ò wá kọ́kọ́ fi run èèyàn méjì, àwa mùsùlùmí náà kọ́kọ́ mú. Mùsùlùmí sí mùsùlùmí ní ń fèsì ara wọn jù. Mùsùlùmí sí mùsùlùmí ní ń dara wọn rú jù. Mùsùlùmí sáwọn ẹlẹ́sìn míì náà ń fà á. Ó wá jẹ́ wípé tí ìjà kan bá wà níbì kan, ìdàlúrú kan wà níbì kan, tí ó bá jẹ́ mùsùlùmí sí mùsùlùmí, yóò sì jẹ́ mùsùlùmí sí àwọn ẹ̀sìn míì. Àwa tí rí gbóká pé àwọn ẹlẹ́sìn míì ní ń bára wọn fèsì ogun gbogbo gbà, ní ń bára wọn jà gbogbo gbà. Ṣé lè gangan wàá tó ìrònú? Ṣé kò tó rònú fún wa? Ṣé kò tó ìdoríkodò wípé irú ẹ̀sìn wo lẹ̀sìn Islam yìí gan-an? Ṣé bí ànábì tẹ́ máa ń ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ ṣe máa ń ròyìn ànábì, bẹ́ẹ̀ ṣe máa ń ròyìn ànábì, sí ọ̀nà tó náà gbà lólé ayé tiẹ̀ náà nìyí? Tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kéèyàn fẹnu sọ kó parí rẹ̀, kó tán síbẹ̀, kálàáfíà ìjọba, tó yẹ pé àfi tó bá tó di ogun, àfi tó bá tó di pé wọ́n ń run odidi ìlú kan. Àwọn ìyàwó orí òkè ọ̀yà ń sìn yìí kò tiẹ̀ ní sínú pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n kàn láwọn kan dìde, àwọn ẹgbẹ́ kan kan dìde ni, wọ́n kàn ń pa àwọn èèyàn, wọ́n gbodidi ìlú, wọ́n pa àwọn èèyàn lọ sùà, wọ́n kó àwọn obìnrin, wọ́n kó gbogbo àwọn ọmọge, wọ́n kó adélébọ̀, gbogbo àwọn àgbàlagbà wọ́n pa wọ́n, gbogbo àwọn ọkùnrin géńdé tí ò ṣe tiwọn wọ́n pa gbogbo wọn, àwọn tó ṣe tiwọn ni wọ́n mú mọ́ra, tí wọ́n ń jẹ odidi ìlú, odidi ìlú, odidi ìlú, tí wọ́n ń jẹ ẹrun, tó wá dàbí ẹni wípé Bí ìjọba ṣe ń gbìyànjú tó, apá ìjọba gan fẹ́ má ka wọn. Agbára ìjọba ó fẹ́ má ka wọn. Ẹ wo àáfàá kan tí ń bẹ ńlẹ̀ Haúsá tẹ́ ń pè ní àáfàá Gumi láyé gba ìjọba tó rí kọjá lọ yìí, tó jẹ́ intermediary, alárinà fún àwọn alákatakítí yìí pẹ̀lú ìjọba àpapọ̀. Kódà mi gbọ́ rí ní ayé mi, mi gbọ́ rí nílé ayé mi wípé àwọn alákatakítí tí ń pa wá ní orílẹ̀-èdè, tí ń run dúkìá wa, tí ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò, tí ń ba odidi ìlú jẹ́, tí ń ba dúkìá ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Wọ́n ṣe é débẹ̀ tó bí wípé wọ́n lọ Dodan Barracks gan-an ní Kaduna, tí wọ́n lọ ba bẹ̀ jẹ́, tí wọ́n kó oríṣiríṣi nǹkan ohun ìjà kúrò ńbẹ̀, tí ó sì sẹ́nìkan pàtó tó rí wọn mú, tí ò sí ẹnìkankan tó rí wọn mú fìyà jẹ wọ́n. Débi wípé àwọn yìí wá wà, á sì jọ ń gbé lórílẹ̀‐èdè yìí. Wọ́n nínú igbó wọn ń gbé, àwọn kan ní àárín wọ́n ní wọ́n ti gbà wọn ìlú kan, àwọn kan nínú igbó ni, àwọn kan nínú igbó àtàrin ìlú wọn ń gbé, bí wọ́n ti gbàlú káàkiri. Ọ̀brẹ́ńlà mùsùlùmí Ìsìláàmù yìí náà sì ni gbogbo wọn ń kígbe. Débi wípé a ti wò wọ́n rí lórí ayélujára yìí tí wọ́n ó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tí wọ́n capture wọn, tí wọ́n sì dá wọn dùbúlẹ̀, tí wọ́n máa dú wọn, tí wọ́n máa kígbe Allahu Akbar, Allahu Akbar. Bá ti ń dún wọn, máa jù wọ́n nù kòtò. Tí wọ́n bá ti ń dún wọn, wọ́n máa jù wọ́n sínú kòtò. Tí wọ́n bá ti ń dún wọn, wọ́n máa jù wọ́n sínú kòtò. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kọ́lọ́n kó ṣàánú fún wa, kọ́lọ́n kó ṣàánú fún wa, kọ́lọ́n kó ṣàánú fún wa ní orílẹ̀-èdè tá a wà yìí. Kọ́lọ́n kó ṣàánú fún wa nílẹ̀ Yorùbá ìlà wa fi ń kígbe, torí pé tíyẹn bá ń sọ pé kọ̀ọ̀kan òun, kọ̀ọ̀kan òun mùsùlùmí lòun, kọ̀ọ̀kan òun Kìrìsìtẹ́nì lòun, kọ̀ọ̀kan òun oníṣẹ̀ṣe lòun, kò tiẹ̀ wá kàn rárá o, òun ò lẹ́sìn kankan. Bí wàhálà tá à ń wí tọ́lọ́run ní jẹ́ kó wáyé yìí, tó bá yẹ wáyé, kò ní yọ ẹnì kankan sílẹ̀, kò sì ní sẹ́nì kankan tí ó rí inú ilé gbé. Ní ló mú wa tá a fi ń jáde, tá a fi ń pariwo, tá a fi ń sí ọ̀gọ̀rọ̀ èèyàn létí, tá a fi ń là wá níyè, tá à ń sin wa ń gbẹ́rẹ́ pàkọ́ wípé ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura gidi, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe o, ẹ jẹ́ ká yọ tẹ̀sìn kúrò bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá o. Mùsùlùmí ni mí, mùsùlùmí ni mí, oníṣẹ̀ṣe ni mí, Kìrìsìtẹ́nì ni mí, ẹlẹ́sìn ni mí, ẹ jẹ́ ká yọ ọ́ kúrò ńbẹ̀. Àwọn eléyìí fẹ́ dọ́gbọ́n gba ilẹ̀ wa ní. Ilẹ̀ Yorùbá yìí wọ́n fẹ́ gbà o, wọ́n fẹ́ pa ọ̀pọ̀lọpọ̀ nù wa, láwọn tó já lágbára nù wa, tó jẹ́yàn lákàkà, kí wọ́n pa gbogbo wọn tàbí kí wọ́n kó wọn lẹ́rú, kán ẹsẹ̀ wá fi ìjọba tiwọn lọ́lẹ̀. Lèmi lérò pọ́nà tí wọ́n ń rìn. Mò ń padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, mo kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ subscribers mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wo videos tí mò ń ṣe látòkè délẹ̀. Gbogbo àwa tá a dúró digbí ń dúró wípé ilẹ̀ Yorùbá ò ní ṣubú, ilẹ̀ Yorùbá ò ní ṣubú dànù, pàápàá jùlọ láti ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo wa. Ilé wa, ọ̀nà wa kò ní dàrú, jíjẹ mímu wa kò ní nira. Ni mo sì máa ń pariwo wípé tẹ́ ẹ bá wo fọ́nrán mi tuntun, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. Àwa tá a bá ti subscribe, ẹ jẹ́ ká subscribe, ká wò sàlẹ̀ fídíò yá ìtàn kan subscribe sí, ká fi ká tẹ̀ ẹ́. Aago tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ká tẹ̀, èyí tó wà lókè pátápátá ẹ jẹ́ ká tẹ̀. Ẹ jẹ́ ká join membership, ẹ jẹ́ ká tẹ super thanks yẹn nípa àti darapọ̀ pátápátá mọ́ Master BCM TV, ká tẹ notification button. Tí fíìmù bá ti ń jáde ní kété, kó má jẹ́ pá máa wá káàkiri, òun ló máa tọ̀ wá wá. Tá a bá wá wo fọ́nrán yìí tán, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run Ọba, àwọn fọ́nrán tá a ṣe ká tó ṣe lé, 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 ẹ jẹ́ ká wá wò lọ sẹ́yìn. Ìgbà tá a ti subscribe yẹn àti lórí ọ̀fẹ́ láti wo gbogbo fọ́nrán yẹn. Ẹ wàá rí i pé tẹ bá wò wọ́n lọ, fídíò tuntun yóò tún wá yé yín sí dáadáa wípé yóò tún wá nítumọ̀ rere ju bó ṣe ní lọ.
Nítorí wípé tá a bá ní ká káwọ́ gbéra, tá a bá ní ká káwọ́ gbéra, ká mọ̀ wípé kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan ó, èmi ṣe mùsùlùmí, èmi ṣe oníṣẹ̀ṣe, èmi ṣe wọ́, èmi sẹ́yìn, tí wàhálà rẹ̀ bá délẹ̀ kékeré kọ́, mò ń padà bọ̀ wá. Mo kí bàbá wa, bàbá mi àgbàlagbà oyè, bàbá gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá, bàbá wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Mo kí yín wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọkínní, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ lọ kánrin kése, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú. A ò ní rógun abẹ́lé, a ò ní rógun ta, a ò ní ríjà ẹ̀sìn. Rúkèrúdò Ọlọ́run bò ní jẹ́ kárí. Àmín àṣẹ. Ẹ kú àfọgbọ́n tó, ẹ kú làákàyè, ẹ kú sùúrù, gẹ́gẹ́ bí mo ṣe máa ń kí yín ní gbogbo ìgbà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá torí pé Ọlọ́run fún wa lọ́ba gidi nílùú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run fún wa ní ọba onílàákàyè, ọlọ́gbọ́n, olóye, tara wọn balẹ̀, tí wọ́n máa ń tọ́tọ́ lásìkò tó tọ́. Gbogbo ọgbọ́n tí bàbá yìí bá ń dá, Ọlọ́run bò ní sọ́dọ̀mùgọ̀. Gbogbo ọgbọ́n tí wọ́n bá ń dá lórí wípé kó lè dáa, kó lè tòrò, Ọlọ́run bò ní sọ́dọ̀mùgọ̀ mọ́ wọn lọ́wọ́. Àmín àṣẹ. Ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ilẹ̀ Yorùbá yóò túbọ̀ dáa, yóò túbà, àlàáfíà ó tún wọbẹ̀ ju bó ṣe wà yìí lọ. Àmín àṣẹ. Gbogbo àwọn tó wá ń rìn lọ́nà kan àbí kejì, gbogbo àwọn tó ń ṣe ìgbésẹ̀ lábẹ́lẹ̀, tó ń ṣe níta gbangba, gbogbo àwọn tó ń lo ìpasẹ̀ ẹ̀sìn Islam, ìpasẹ̀ ẹ̀sìn Christianity, ìpasẹ̀ ẹ̀sìn ìṣẹ̀ṣe, pàápàá jùlọ tàwọn mùsùlùmí yìí gan kókó, gbogbo àwọn tó ń fẹ̀sìn Islam bojú, gbogbo àwọn tí wọ́n ń pera wọn láàfáà alákatakítí, àwọn àáfàá kàńdà tó jẹ́ wípé ẹ̀sìn Islam yìí ni wọ́n fi ń bojú. Ẹ̀sìn Islam yìí, inú ẹ̀ gangan ni wọ́n sá pamọ́ sí. Inú ẹ̀sìn Islam yìí ni wọ́n kún bíbà, tí wọ́n wá gbọ́bẹ̀rẹ̀ ńlá rẹ̀ ka orí, tí wọ́n sá pamọ́ sábẹ́ ẹ̀sìn Islam, tí wọ́n ń fẹ̀sìn Islam tú oníkálukú jẹ, tó jẹ́ wípé àníyàn tiwọn ni wọ́n ń wá gbogbo ọ̀nà kí wọ́n múṣẹ. Wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá yìí dilẹ̀ tí wọ́n ti máa dúnbú èèyàn, tí wọ́n máa pa àwọn èèyàn, tí wọ́n da ogun sílẹ̀, tí wọ́n da fìtínà sílẹ̀, tí wọ́n máa sunlé ná, tí wọ́n kó àwọn ọmọge lóríṣiríṣi, tí wọ́n kó àwọn obìnrin, tí wọ́n kó wọn sábẹ́, tí wọ́n máa ṣèbásùn fún wọn gidi. Gbogbo ọ̀nà tí wọ́n ń rìn nìyẹn, tí wọ́n á fi ẹ̀sìn Islam yìí bojú bojú. Ẹ wo bí tí ń ṣẹlẹ̀ lókè ọ̀yà, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lókè ọ̀yà tí agbára ìjọba gan máa fẹ́ ká báyìí. Bí wọ́n ṣe ń gé wọn lọ́wọ́ kan ni wọ́n ń jáde mi, tó wá jẹ́ wípé àwọn pẹ̀lú ọmọ ogun ìjọba gangan wọ́n wá ń fi ga gbága. Kí Ọlọ́run bá kó ṣọ́ wa, kó dáàbò rẹ̀ bò wá, kí Ọlọ́run bá kó dáàbò rẹ̀ bò orílẹ̀-èdè, dáàbò gbogbo àwa táwa ń bẹ àti dúkìá wa láwa tá a jẹ́ èèyàn gidi, kó ṣàánú wa. Torí wípé ẹ̀sìn Islam yìí tá a bá wò ó, à ń bẹ lọ́run ní kọ́lọ́run má jẹ́ kó jẹ́ àbámọ̀ fúnlẹ̀ Yorùbá, kọ́lọ́run kó má jẹ́ kó jẹ́ àbámọ̀ gangan fún orílẹ̀-èdè yìí, wípé kí wọ́n bá ti mọ̀ kán má gbẹ́sìn Islam yìí, wọ́n bá ti mọ́ gbà wọ́n láàyè. Mùsùlùmí lèmi gan, ní tó sì ń fún mi lórí ọ̀fẹ́ láti máa sọ̀rọ̀ yẹn jáde gangan nìyẹn. Torí tó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì ni mí tàbí oníṣẹ̀ṣe ni mí, yóò túmọ̀ sí nǹkan míì wípé ọ̀tá mùsùlùmí lélẹ́yìí, ọ̀tá ẹ̀sìn Islam lélẹ́yìí, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ wa jẹ́ tẹni ká má máa sọ ni, tàbí àwọn nǹkan máa lọ lábẹ́lẹ̀, àbáwọn ìgbésẹ̀ kan máa gbéra rẹ̀, tá a dẹ̀ mọ̀ pé tá a bá yẹ láfira ibi tí ń lọ forí sọ nìyẹn, ìṣeṣe kó tún lágbàá jù bẹ́ẹ̀ gan lọ. Kẹwàá ní ká ká ọ gbéra, ká dákẹ́, ká má sọ̀rọ̀. Kẹ́ni ká kí gbogbo wọn dákẹ́ sí àgbọ́dọ̀ gbẹ́n. Abẹ́sìn ilé wa sápamọ́ sílẹ̀ fi ń hùwà láabi, ilẹ̀ fi ń hùwà burúkú. Ẹ wo tí ń ṣẹlẹ̀ lókè ọya, Ọlọ́run bò ní jẹ́ kó dọ́dọ̀ tiwa ń bí. Ibi tí ì ti ń ṣẹlẹ̀ náà gbà á ládùúà pẹ̀lú títóbi Ọlọ́run Ọba, pẹ̀lú títóbi ìfẹ́ tó ní sànẹ́ Muhammad sallallahu alaihi wasallam, kọ́lọ́run kó bá wa tù wọ́n, kó bá wa rọ kàn wọ́n bẹ̀ yẹn, Gbogbo àwọn táburú kàn yìí, kọ́lọ́run kó bá wa tù wọ́n nú. Ẹ mọ iye ìlú tẹ́ni ti parẹ́ ńbẹ̀ yẹn, ẹ mọ iye ìlú tẹ́ni ti gbà, ẹ mọ iye àwọn obìnrin tẹ́ni ti kó sábẹ́, tí wọ́n ń ṣe ìbásùn gidi fún wọn, tí wọ́n ti sọ wọ́n di nàbì sábẹ́ wọn. Ẹ̀ ń kígbe Islam, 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 ìpálùkù ànlẹ̀gbẹ́. Ibo láti wá rí gbogbo ìwà burúkú, ìwà rédèrèdè tí wọ́n ń wù yìí, tí wọ́n ń kó àwọn obìnrin sábẹ́, àwọn obìnrin olóbìnrin, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń kó wọn sábẹ́, tí wọ́n ń lọ skul, tí wọ́n ń lọ kó àwọn ọmọ, tí etí gbogbo wa ò sì di tá a ti ń gbọ́ bọ̀ láti ìjọba ayé Jonathan. Láti ìgbà ìjọba ayé Jonathan, wọ́n ti ń lọ skul àwọn obìnrin lásán tí wọ́n lọ kó wọn bẹ́ẹ̀ bíbà, tó wá jẹ́ wípé wọ́n ń pàṣẹ fúnjọba ni pé tẹ bá ti lè ṣe nǹkan báyìí, àwọn náà ṣe nǹkan báyìí, láì lè ṣe nǹkan báyìí, àwọn ò ní lè ṣe nǹkan báyìí. Ó wá jẹ́ wípé wọ́n ti ta tán mọ́jọba lọ́rùn, wọ́n wá gbẹ́sìn Islam yìí, wọ́n fi bojú àbí ọ̀bẹ̀rẹ̀ ńlá rẹ̀ wọ́n á sápamọ́ sí. Tá a bá wá wò lọ́nsìn, tá a wò ó bọ̀ ńsìn yìí, ẹ̀sìn Islam yìí náà ló wá jẹ́ ẹ̀sìn tí ń mi orílẹ̀-èdè yìí tìtì, ẹ̀sìn tí ń da orílẹ̀-èdè yìí rú, ẹ̀sìn tí ó fẹ́ fún wa ní fọkànbalẹ̀ lọ́nà tí a ń gbà lo ìgbé ayé wọn láwọn kan tí èsì gbogbo wọn. Ṣé wọn èé ṣẹ̀sìn là ń ṣẹ̀sìn ni? Ìgbà wọn kan bá wá kóra wọn jọ, tẹ́ ń pera wọn bandits, tẹ́ ń pera wọn Boko Haram, tẹ́ ń pera wọn níwá, tẹ́ ń pera wọn ní ICC, tẹ́ ń pera wọn níwá, tẹ́ ń pera wọn lẹ́yìn, tó wá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe láwọn orílẹ̀-èdè míì tẹ́ pé kò sí fọkànbalẹ̀ fún wọn, iná wọn wá tó ń yan bí ìgbà wọn ní branch, bí ìgbà tí wọ́n tó ń kóra wọn jọ ń bí táwọn náà ń ṣerú rẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ń lò gẹ́gẹ́ bí avenue láti máa kó dúkìá ọrọ̀ tí wọ́n jọ, ẹ wo iye èèyàn tí wọ́n ń gbé, ẹ wo èèyàn tí wọ́n ń pa, ẹ wo iye tíjọba àpapọ̀ ń fún wọn lórí pé ó lè fa àwọn èèyàn kalẹ̀. Ibi a tún gbọ́ ọdẹ gan-an tá a tún wò lórí fọ́nrán dé ńgbà kan, ìjọba àpapọ̀ tó ní ẹ̀tọ́ tí tó ń fún wọn, àwọn kan láwọn ò ṣe mọ́, wọ́n tó mí mílíọ̀nù lára wọn láwọn ò ṣe mọ́, wọ́n tún wá ń dá wọn lóko òwò. Láwa tá a gbọ́rọ̀ síjọba lẹ́nu gan-an, tá à ń gbé tá à ń ṣe tíjọba ń fẹ́ gangan, ebi ń pa wá, ìyà ń jẹ wá, àwọn tí wá ń pa wá, tí ń ba dúkìá wa jẹ́, tí ń run odidi ìlú, tí ń pa ọkọ, tí ń fọmọ sílẹ̀, tí ń pa àwọn ọmọ, tí ń fìyàwó àtọkọ sílẹ̀, tí ń pa ọkọ, tí ń fìyàwó sílẹ̀, tí ń pa ìyàwó, tí ń fọkọ sílẹ̀, tó jẹ́ pé n tó wù wọ́n ni wọ́n ń fi wá ṣe, àwọn níjọba tó wá ń ràn lọ́wọ́ ńgbà yẹn, tó ń kálukú wá ń kọ ha ha ha. Wọ́n wá lọ skul, wọ́n lọ kó àwọn ọmọ bíi 300, bíi 500, wọ́n wá bíjọba ọba sanye báyìí, àwọn ò ní fi iye báyìí kalẹ̀, wọ́n wá ń pàṣẹ fúnjọba. N tó mú mi sọ ọ̀rọ̀ yìí, tó dẹ̀ mú kálukú tó ń kálukú fi ń pariwo ni wípé ká má jẹ́ kó ṣẹlẹ̀ gangan inú ìdùnnú rẹ̀, ká má gbà á láàyè débi pé wọ́n fi lọ́lẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ìhun gangan nìdùnnú wa. Ká má lajú kalẹ̀, ká sì má káwọ́ gbé adébi wípé a máa wò wípé èmi èkú ṣe Kìrìsìtẹ́nì, èmi ṣe mùsùlùmí, èmi ṣe oníṣẹ̀ṣe, tí wọ́n bá wá wọn wá ní àà kò sẹ́ni tí ò ní kàn, torí pé tó mú mi ń pariwo rẹ̀ ni wípé nílẹ̀ Yorùbá yìí, àti Kìrìsìtẹ́nì ni, àti mùsùlùmí ni, àti oníṣẹ̀ṣe, ìyá kan náà ló bí gbogbo wa, bàbá kan ìyá kan ló bí gbogbo wa. So ẹ̀sìn tá a sì wá ń ṣe àlè torí pa à ń ṣẹ̀sìn ká máa wá dúnbú ara wa, ọmọ ìyá ọmọ bàbá ní ọmọ dúnbú ara wọn. Àwọn bí wọ́n ti ń ṣe, à ń bẹ lọ́run ni kọ́lọ́n kó bá wa káńsù rẹ̀. Ìjọba gan ń gbìyànjú agbára wọn. Bí wọ́n ṣe ń gé wọn lọ́wọ́ kan ni wọ́n ń jáde lọ́nà míì, bí wọ́n ṣe ń gé wọn bì kan ni wọ́n ń jáde lọ́nà míì. Ìyẹn ló mú tí mo fi ń pariwo, ìyẹn ló mú tí mo fi ń kígbe wípé ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura. Ọ̀nà kan náà sì ni wọ́n máa ń gbà wọlé o, kì í pé ọ̀nà méjì. Ọ̀nà kan péré ni wọ́n máa ń gbà wọlé. Ẹ wo awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ yìí ń ló mú kóńkálukú ọbẹ̀ wulẹ̀ tí o. Bí yẹn bá ń wí pé òun ọ̀ráyè, òun ọ̀ráyè, gbogbo báyìí dé yọ̀ ráyè. Bí jẹ́sìn bá wọ̀lú, kò ní lè dúró ṣọ́ọ̀bù mọ́, àyè ọ̀yọ́ lẹ̀ fún rẹ́gẹ́dẹ́ ni. Irú ẹni bí ò ní lè dúró ní, kò ní lè dúró dúró ń ta. Kọ́lọ̀ má jẹ́ ká rí, ń ló mú wa pariwo, ń ló mú wa pàrọwà, ń ló mú wa kígbe síta o. Làá fi ń fàn ìrere rẹ̀ gbọ́ àwọn tí àlàyé òye kó lè yé wọn dáadáa.
Gbogbo àwọn tí ò mọ tí ń lọ kán lè mọ tí ń lọ, gbogbo àwọn tí ò mọ tí ń ṣẹlẹ̀ kí wọ́n lè mọ tí ń ṣẹlẹ̀, kí wọ́n lè mọ ìpìlẹ̀ rẹ̀, kán lè mọ ibi tó lè forí sọ. Ní ló mú kó kálukú ọmọ pariwo wípé ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ sì jẹ́ ká gbọ́ra wa yé, ẹ jẹ́ ká gbọ́ra wa yé gidi. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ yìí lórí awuyewuye oyè lèmọ́mù òṣòye lèmọ́mù. Ọmọ ìdílé ni ẹ́, ọmọ ìdílé kí ẹ́ fíra rẹ hàn nù dílé gẹ́gẹ́ bí ojúlówó ọmọ, ó sì wá lè dogun, ó sì lè di wàhálà, ó sì lè di fìtínà, ó sì lè di rúkèrúdò, ó sì lè di tí a múra ẹni lọ́tàá fún, ó sì lè di tí a múra ẹni lọ́tàá fún o, ó sì lè di tí ìlú ọ̀fẹ́ máa dàrú lé lórí, ó sì gbọ́dọ̀ di tí yóò pín ìlú sí méjì sí mẹ́ta. Ó sì lè di tí àwọn kan ó kóra wọn jọ tí wọ́n pa àwọn ń yẹ̀yẹ́ àpèrè, àwọn ń yẹ̀yẹ́ ọba tó wà ńbẹ̀ tí wọ́n ń gbé ìlú Ògbómọ̀ṣọ́ lé ìta lọ́wọ́ kan máa yọwọ́ Ògbómọ̀ṣọ́. Láàrin mùsùlùmí gangan síra wọn, ó sì lè di tí ó pín sí méjì sí mẹ́ta. Tá a bá rìn lọ́nà tó tọ́, tá a rìn lọ́nà tó yẹ, tá a sì gbà fúnra wa, tá a sì gbà pa síwájú la síwájú ọmọ jẹ́, òfin tí wọ́n bá ṣe lẹ́nà lòfin ọmọ jẹ́. Kí ló fà tá a ní lè mófin ṣẹ? Kí ló fà tí a ní lè dúró ti ẹni tó nílùú? Kí ló dé tẹ́ni ẹnu ẹni tó nílùú ò ní ká wa? Ìyẹn àpèrè Ṣọ̀ún, ìyẹn bàbá wa ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, ẹ kú sùúrù, ẹ kú àfọgbọ́nṣe. Nísìnyí tá a bá gbé lọ, tá a gbé yẹ̀wò sí bí ìbá ṣe wípé Ọlọ́run fún wa lọ́ba onílàákàyè, ọlọ́gbọ́n, olóye, báwọn ṣe mú ọ̀nà tí bàbá wa náà bá tẹ̀ tẹ̀ bẹ́ẹ̀, ní táwọn ń fẹ́ kó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. Gbogbo ìfàn rere táwa ń kígbe ń ṣe, ariwo tá à ń pa ń sin, tá à ń kẹun sọ̀rọ̀ yìí kò ní ṣe sọ mọ́. Ẹni tí ó bá ráyè sá kú ó ń lu inú igbó ní ọmọ gbé. Ìgbà ọ̀pọ̀lọpọ̀ yẹn bá kó lọ inú igbó tí a ń sá káàkiri, ṣébi náà kọ́ ni ó tún máa lé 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 wọ́n ta. Kọ́lọ́ má fi yàn bá wa jà, kọ́lọ́ má fi kú òjijì pa wá, kọ́lọ́ má da ilẹ̀ orílẹ̀-èdè yìí rú débi pé ilẹ̀ Yorùbá ó fi dàrú, kọ́lọ́ má da ilẹ̀ Yorùbá rú rárá, kọ́lọ́ má jẹ́ ká rí wàhálà, kọ́lọ́ má jẹ́ ká rí fìtínà. Ṣé ẹ rí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mù àgbà yìí? Ó gba ìfurasí gidi, ó gba ìfurasí gidi. Ó lè má lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ojú táwọn èèyàn fi ń wò, ojú tó ń kálukú fi ń wò ó, ó ń jọ gàtí ọ̀jọ́ gàté, ó ń fẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtégàté. Lọ́ọ́ fi rẹ̀ hàn lé, ó ṣe lè di tí ó dogun, tí ó di wàhálà, tí ó di sọ àtayẹ̀yàn sígboro. Bí ìṣe ń ṣẹlẹ̀ lókè ọya, àwọn tí wọ́n ní wọ́n ń pariwo yìí náà, tí wọ́n ní wọ́n ń pariwo, tí wọ́n ní ẹ̀sìn wọ́n ń jà fún, ẹ̀sìn wọ́n ń jẹ́jẹ́jẹ́ ń jà fún yìí, ìran kan náà ń gbogbo àwọn tí ń ṣe irú nǹkan yìí náà. Wọ́n ní ìran káàtì á pé kìí ṣe ìran kankan náà, mùsùlùmí kan náà sá ni gbogbo wa. Àwọn mùsùlùmí náà ní sì ń han òkè ọya lè mà. Gbogbo àwọn tó jẹ́ ilẹ̀ orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè mùsùlùmí bí Iran ni, Iraq ni, Syria ni, Palestine ni, bẹ́ẹ̀ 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 lọ. Àwa mùsùlùmí náà là ń hanra wa lè mọ̀ káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ìjà kan pẹ̀lú Amẹ́ríkà, mùsùlùmí yìí náà ni. Ìjà kan pẹ̀lú Israeli, mùsùlùmí yìí náà ni. Palestine, báwọn Iran àti Iraq, mùsùlùmí sí mùsùlùmí, mùsùlùmí yìí náà ni. Láàrin inú orílẹ̀-èdè wọn gangan, mùsùlùmí sí mùsùlùmí yìí náà ni wọ́n hanra wọn ní ìyáláyà ẹ̀mọ̀. Tọ́pọ̀lọpọ̀ ẹ̀mí ń lọ, tọ́pọ̀lọpọ̀ ń dalábò ara, tọ́pọ̀lọpọ̀ ló ti tú. Ẹlòmíì ti dá wà lóun nìkan sọ, tí ò níyà, tí ò ní bàbá, tí ò níran kankan níbi ogun wàhálà wàhálà yìí. Kọ́mọ́ wàá fi di bẹ́ẹ̀ ló mú wa ké, ló mú wa pariwo wípé ká ṣe jẹ́ àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, àwa tá a jẹ́ mùsùlùmí, àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe, jẹ́ ká ní àgbọ́yé pẹ̀lú ara wa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká ní àgbọ́yé pẹ̀lú ara wa, àgbọ́yé tó péye, understanding tó ní agbára, ẹ jẹ́ ká ní pẹ̀lú ara wa. Nítorí wá mú inú mi dùn gangan ni mo fi láwọn fọ́nrán tí mo ṣe kí n tó ṣàwọn ilé, kí n tó ṣàwọn ẹ̀yin ẹ̀ wò wọ́n lọ. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí mò ń gé lórí fẹ́rẹ́ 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 fẹ́rẹ́, a ti fi ṣodidi fídíò jáde, a ti fi ṣe odidi fídíò jáde. Ẹni bá wá bọ́ sẹ́yìn tó tún wò àwọn eléyìí lọ, á wàá tó ń rí ìtumọ̀ fídíò tá a wò tán yìí.
A wá rí i dáadáa, a rí lọ́nà tọ́tọ́, a rí lọ́nà tó yẹ, yóò tún wá yé wa dáadáa. Ẹ jẹ́ kí ìjọmọnìyàn, ìgbọ́ra ẹni yé, ìkara wa kún pé ìkan kan náà ni wá nílẹ̀ Yorùbá, àti mùsùlùmí ni àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe ni, kódà bọ́ bá lọ lẹ́sìn, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wá. Nítorí wá jẹ́ kí inú mi ó dùn ní wípé ibi wọ́n ti fẹ́ kí kinní yìí ó ṣẹlẹ̀, kó fi tàn kálẹ̀ Yorùbá pátápátá, kó fi tàn káàkiri ilẹ̀ Yorùbá, òun l'Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n Ọlọ́run wá jọba aláàánú, ọjọba àkẹ́ ni ló fi fún wa lọ́ba gidi. Ó tún wá gbé àwọn olórí ẹ̀sìn tẹ́sìn yé, tọ́rọ̀ yé, tí ìjọmọnìyàn ọmọlúàbí èèyàn tó yé, ó fi wọ́n jọ olórí ẹ̀sìn kọ̀ọ̀kan nílùú Ògbómọ̀ṣọ́. Èyí tó wá jẹ́ kàńdánú wọn tó fẹ́ lu ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yín láti máa forí àwọn ẹlẹ́sìn sọ́ra wọn, àwọn yòókù wa gbọ́ yé, wọ́n á fi làákàyè, wọ́n fi digest ọ̀rọ̀ rẹ̀ wípé irọ́ ló pa, irọ́ ló pa, o ò lè dà wá rú. Àwọn á fi làákàyè, ọgbọ́n àgbà, àwọn á fi ń tẹ̀lé lẹ́yìn wípé máa bá a nìṣó, máa sọ tó ń sọ yẹn ń sọ, ṣùgbọ́n ò lè dàrin tiwa rú. Tí gbogbo ayé bá ń bẹ̀ ẹ́, tí gbogbo èèyàn bá ń fún ọ ń sùúrù tí o ò gbọ́, tí gbogbo èèyàn ń fún ẹ ń sùúrù, tí wọ́n ń bùn ẹ ń sùúrù, tí wọ́n ń bẹ́ ẹ sọ láàárọ̀, tí wọ́n ń sọ lọ́sàn-án, tí wọ́n ń sọ lálẹ́, tó ń kálukú ń pariwo, tí wọ́n ń pàrọwà fún ẹ, tó ní etí di ò gbọ́, àwọn afìlàkàyè tẹ̀lé, gbogbo ń tọ̀ ń wọ́ kì yóò lè ṣiṣẹ́, torí ọ̀nà láti da Ògbómọ̀ṣọ́ rú. Ìgbà bá ti ráwọn ẹ̀sìn dàrú, àtàrà abẹ̀ làwọn aráabí ó gbà wọlé. Ń ló mú ká fi máa pariwo, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì tún máa ṣàlàyé fúnra wa wípé ká fura, ká fura. Eléyìí ti tayọ ẹ̀sìn lásán, ó ti ní nǹkan míì nú, ó ti gbé nǹkan míì dání. Oyè lèmọ́mù sí alẹ́ tó báyìí, lọ fira rẹ̀ hàn lé ọmọ inú ilé ní sọ, ọmọ inú ilé ṣe lè di wàhálà, ó ṣe lè di nǹkan rántó, kọ́mọ́ wàá di tòkí ọya tọ̀hún tó tún wà lọ́wọ́ ń bẹ̀ dí sí èyí tí èyí tán bẹ̀. Ń ló mú wa ká fi máa pariwo, ń ló mú wa ká fi máa síra wa létí, ń ló mú wa ká fi máa ṣàlàyé fúnra wa lọ́nà tí ó gbà yéra wa dáadáa, lọ́nà tí ó gbà tí ó fi yé wa. Tí Kìrìsìtẹ́nì yọ ṣẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀, tí mùsùlùmí yọ ṣẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀, tó níṣẹ̀ṣe ó ṣe tiẹ̀ lọ́tọ̀, tágbọ́ yẹ wá wà láàrin àwọn ẹ̀sìn sẹ́sìn. Ó ń ṣe tiẹ̀ ní ìní disturb ẹ, ò disturb èmi, èmi náà ò disturb ẹ, níbi tí òǹkàlùkù ń ṣe tiẹ̀ wọ́rọ́wọ́, kó kálukú ṣe wáàsí tiẹ̀ lọ́nà ọ̀tọ̀, kó kálukú ṣe wáàsí lọ́nà àti lo làákàyè láti fàyàn sínú ẹ̀sìn ni, kó má jẹ́ pé ti jàǹdùkú lọ́nà tí ó gbà dogun, tí ó gbà di wàhálà. Torí àwọn tí ń ṣègbésẹ̀ yìí, ó ní àníyàn tiwọn. Eléyìí ti ju tó wà ńlẹ̀ lọ, ó ti fẹ́ gbé nǹkan míì dání, là fi ń pera wa sọ́nà, là ń pera wa sákìyèsí wípé ká fura, ká fura, ká má jẹ́ kí wọ́n tàn wá jẹ o, ká má jẹ́ kí ẹnì kankan kí wọ́n fi wáàsí kankan tàn wá jẹ, ká sì má nífẹ̀ẹ́ ẹnìkan ju wípé ká nífẹ̀ẹ́ ara wa. Ìyẹn àkọ́kọ́, ká nífẹ̀ẹ́ ọmọlàkejì, ká sì rin ìrìn, ká rin ọ̀nà tí ogun ò fi ní wáyé, tí wàhálà ò fi ní wáyé, tí fìtínà ò fi ní wáyé, tí wọn ò fi ní fọgbọ́n kó wa lẹ́rú, kí wọ́n fọgbọ́n dájà kalẹ̀. Inú mi wá dùn wípé ó yé wa nílùú Ògbómọ̀ṣọ́, ó yé wa. Ká pé n tí ń ṣẹlẹ̀ yìí gangan, ìlú Ìwó gangan, ká pé bẹ́ẹ̀ ni tí ń ṣẹlẹ̀ ní wọ́rọ́wọ́ lógún ọ̀wọ́lé ńbẹ̀, torí pé àwọn gangan ló dàbí ẹni pé ibẹ̀ ni agbára àwọn tí ń wá. Ẹ rí i pé àwọn náà ni wọ́n ń fọ́ sọ̀yà ńbẹ̀ yẹn, ni wọ́n ń gba wájú, ni wọ́n ń gbẹ̀yìn, ni wọ́n ń gbọ̀tún, ni wọ́n ń gba òsì. Ọ̀rọ̀ ogun ni ṣá, ọ̀rọ̀ wàhálà ni ṣá. Wọ́n wá jẹ́ alátakò pátápátá fún ìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n Ọlọ́run ti fojú wọn hàn, ó sì gbàgbára lọ́wọ́ wọn. Ẹ rí i pé ara wọn balẹ̀. Ẹ rí i pé ńlùú Ìwó ń sìn, ara wọn balẹ̀, àtọba àti mufti àti wàsíìrì ni àti òǹkálukú ni, ara òǹkálukú balẹ̀ ńbẹ̀ yẹn gan. Torí wípé gbogbo wa ò ní lajú kalẹ̀ ká jẹ́ kẹ́ ẹ dógun sílẹ̀. A ní lajú kalẹ̀ ká jẹ́ wípé ilẹ̀ Yorùbá tó ń tòrò, ẹ̀sìn ni, ẹ̀sìn ni, ẹ̀sìn ni, tó jẹ́ pé ẹ kàn fi ẹ̀sìn yìí bojú ni. Islam ò bàjẹ́, Ẹ̀sìn Islam ò bàjẹ́, ẹnìkan kan ò sì ní bẹ̀sìn Islam jẹ́. Òǹkálukú ni kó tún wà ẹ̀ ṣe. A ti farabalẹ̀, a ti wò yín. Ṣé ẹ̀sìn gangan lẹ̀ ń jà fún ni? Sọ́lọ́n lẹ̀ ń jà fún ni? Àbára yín, ara yín gangan lẹ̀ ń jà fún. Ó ti yí òǹkálukú, òǹkálukú sì ti rí ti ń ṣẹlẹ̀. Lọ fira ẹ̀ hàn nínú agboolé ṣe lè di rántó tí ó wà di wípé bí àfi kó dogun, àfi kó di wàhálà. Kọ́ mọ́ bá a di ti tòkè ọya lọ́hùn ń ló má wàá kígbe o. Ọlọ́run ní jẹ́ arógun, kò ní jẹ́ àrí wàhálà, kò ní jẹ́ àrí jẹ̀sìn, kò sì ní jẹ́ kárí fìtínà. Ń ló mú wa pariwo, ló mú wa kígbe, ń ló mú wa tàn káàkiri kó yí òǹkálukú tí ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mò ń bẹ́ lórí yìí ń sìn á ti fi ṣe fídíò jáde ní sí máa ń bẹ̀ wá pé ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká wo àwọn fọ́nrán tí mo ti ṣe, tí mo ti ṣe, tí mo ti ṣe sẹ́yìn. Ọ̀rọ̀ yóò tún máa yé wa sí dáadáa ni. Ká lágbọ́yé pẹ̀lú ara wa, ká lágbọ́yé pẹ̀lú ara wa o. Tí wàásí bá dáa tó dùn, ìní ó pe ẹlẹ́sìn míì wá. Ṣùgbọ́n ẹni tó wá pe rẹ̀ lólórí ẹlẹ́sìn kan tí wàá rẹ̀ ọ̀bá bá ẹ̀sìn yẹn mu, tí wàá rẹ̀ ọ̀bá ìwà síwájú mu, kí la fẹ́ karú yẹn sí? Ẹ̀kọ́ ire wo la fẹ́ kọ́ lára rẹ̀? Ni ló mú wa pariwo wípé ká fura, ká má sọ ilẹ̀ Yorùbá yìí, kó má sọ di òkè ọ̀hún, kó má sọ dókè ọ̀hún o, kó má fi dá wàhálà kalẹ̀. Èèyàn sì lè jó nílé kíyàn jọmọ nílùú kó máa rin ọ̀nà tó gun ọgbà wọ̀lú tó ń fún oníkálukú lára nìyẹn. Ni ló mú wa ká máa tara wa ń yèjì, ká fura o, ká má jẹ́ kí wọ́n lò wá, ká ní wọ́n sì lóra wa, ká má jẹ́ kí wọ́n lò wá, ká ní wọ́n sì lóra wa fún tí ò dáa. Torí pé ẹni ọwọ́ bá padà tẹ̀, ẹni ọwọ́ bá tẹ̀, tọwọ́ ìjọba bá tẹ̀, ìṣeéṣe kó láwọn kan lọ́rùn káwọn ó dìnnà rẹ̀ pé rárá o, àwọn òbí ọ̀nṣẹ́ kankan, pé àwọn òbí oníṣẹ́ kankan, kó sì má rí ẹ̀rí kankan fi sílẹ̀ láti fi jọ wípé tọ̀ àwọn ni abẹ́ òun ṣẹ́ sí wàhálà òde. Ni ló mú káwọ́ pariwo, ló mú ká máa pariwo. Ẹ má jẹ́ kí ẹnìkan ó lò yín fún tí ò dáa. Gbogbo ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Àṣẹ tó bá pa, padà lé lọ fira ẹ hàn. Wọn náà padà lé lọ fira ẹ hàn. Gbọ́ bá ti fira rẹ hàn, táwọn alẹ́ àtàwọn ará inú ilé sì rí òtítọ́ tí ń bẹ ń bẹ. The next step, wọ́n ó gbé náà, wọ́n ó gbé. So mo fẹ́ ká tẹ̀lé mi kẹ́jẹ́kẹ́jẹ́ ká fi wo fídíò kan, kẹ́ wá rí i pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, nǹkan sọ̀rọ̀ lẹ̀ lásán o, n tó nítumọ̀ gidi ni o, n tó nítumọ̀ gidi. Mi ì dẹ̀ fẹ́ ogun fúnlẹ̀ Yorùbá, mi ì fẹ́ ogun fún ẹnìkankan, mi ì fẹ́gun fẹ́nìkankan o. Kí gbogbo wọn máa gbégbé ayọ̀ ìgbé ìdùnnú. Ńlá ariwo tèmi ń pa, ńlá ariwo tá à ń pa o. Kí àlàáfíà kó jọba nílùú Ògbómọ̀ṣọ́, kálàáfíà kó jọba káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ orílẹ̀-èdè yìí. Ìní tí mi ń sáré, ẹ tẹ̀lé mi ká lọ gbádùn fídíò náà ká tún fi kẹ́kọ̀ọ́.
Àfi kọjá sí pé níbí àwọn Boko Haram ni ó. But àwọn ò rí development kankan ṣe láti fi develop humanity bí kì í bá ṣe destruction. Àfi kọjá sí pé ní. But àwọn ò rí development kankan ṣe láti fi develop humanity bí kì í bá ṣe destruction. Àfi kọjá sí pé níbí àwọn Boko Haram ni ó. Àwọn wo ni Mùsùlùmí pààyàn, kó mọ àwọn ọmọbìnrin, máa bá wọn sùn, máa fún wọn lóyún. Ẹ sì rí wọn ní súnà làwọn tẹ̀lé. À ń bọ̀ gbogbo bẹ́ẹ̀ ni.
À ń bọ̀ bẹ́ẹ̀. À ń bọ̀. Ẹ jẹ́ á farabalẹ̀.
Nígbà tí a bá kó gbogbo ọmọbìnrin, ẹ wá lọ há bọ̀ wọn. Ṣé Alukurani sọ fún wa wípé àbá nẹ́bí fẹ́yàwó kan tó ṣe ìtìsọ́ọ̀bù ẹ̀ sọ́jà àgbà? Níta Alukurani sọ fún wa ní pé fankihuhunna bi idhni
Bi'izni ahlihinna.
Alukurani ò ní ojí gbé. Ẹ lọ kọ́ àwọn ọmọ ọlọ́mọ, ẹ lẹ́fẹ́ fi fọ́ọ̀mù kínní, ẹ wá sọ wọ́n di sex machine.
Allahu akbar.
Ẹ destruct gbogbo ìlú, a whole state. Ẹ sọ àwọn èèyàn di ẹni tó ń tí wọ́n ń lé tí wọ́n Tí ìyá sọnù sí bàbá, sí ọkọ rẹ̀, ọmọ sọnù kò mọ̀ ìyá mọ́, ìyá sọnù kò mọ̀ bàbá mọ́, ẹ ọmọ bàbá ò mọ ọmọ rẹ̀ mọ́, wọ́n lọ, kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wá sọ pé hadha Islam?
La.
Ah, Islam yẹn ṣe báyìí. Wa hadha jihad?
La.
Islam yẹn ṣe jihad kọ́ lè yùn.
Allahu Akbar.
Àwa ní àwọn orí nǹkan kan ṣe, èyí sátáláìtì àárí ṣe, àfẹ́ tí wọ́n ṣe, kèfèrí ló sì ṣe.
Allahu Akbar.
Òun ń develop humanity, àwa ń destruct humanity.
Humanity.
So a ṣe sátáláìtì ẹ̀ lò, àwọn ò development àfikẹ́ dìde ní àwọn ní Iraki, ISIS, wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn. Ẹ dákun, Ìsìláàmù wo ló kọ́ wa? Ànábì ìgbà wọn lànábì kọ́ wa tá àbí ó practice ẹ̀ kánàbì bẹ́ orí odidi èèyàn kí wọ́n sọ mọ́lẹ̀ báyìí, kó sì sọ orí ẹ̀ kalẹ̀, ká máa ń pè Allahu Akbar.
La ilaha illallah.
La ilaha illallah. Ayu Islam hadha? Ẹ mú yàn, ẹ wá jù sínú kéèjì irin, ẹ wá fi gas síbẹ̀, ó ń jó gáàsì, ẹ wá ṣáná sí wọn. Wàhálà hadha wal Islam?
La.
Ṣé Islam nìyí ni? Islam kan nǹkan tá à ń ṣe sáyé nìyẹn o. Tá à ń pè, tá à ń wí pé àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí, ibo ni wọ́n ti rí? Àá padà débẹ̀, á rí, àá padà dé n tó bí gbogbo nǹkan wọ̀nyí ló fi já sí pé la fi ń bi ara ẹ lẹ́sẹ̀. Ṣé bá nẹ́bí ṣe fẹ́ ká wà láwà? Ṣé bọ́lá ti fẹ́ ká wà láwà? Àti wọ́n tó ń pèpè ànẹ́bí mọ́ra rẹ̀.
Sallallahu alayhi
So a gbọ́dọ̀ mọ̀ ta la nẹ́bí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Islam tó gbé wá, àwa gbọ́dọ̀ mọ̀ kí ni Islam ni. Nípa bẹ́ẹ̀.